Koiki Media bringing the world closer to your doorstep. So this is Koiki Media. Good morning, sir.
Good morning.
Please, can you tell us your name, sir?
My name is S.A. Akinola S.A. Leke.
Please, can you speak to us concerning the situation of the country, Nigeria, and also this current situation in Ondo State, because the governor, we heard that he has died in Germany this morning, Wednesday morning, Mr. Rotimi Akeredolu. So what do you say to the situation in the countries first, sir?
Well, I can only pray for Akeredolu because he's a man. And there's nobody gone out because he's flesh. We pray for him. May God perfect him, rest in peace. And the people will continue his own job to know what they are doing in that city. Because this country, we always use only one way or one brain. Because we don't want people in outside or in our this country to intervene to this country. That's the only thing I can say about this country.
About a few weeks back, we heard that the situation in the country has been controversial.
Because the situation of this country, what I see in this situation of this country, because I believe all power belongs to God. And this country now is under the control of God. And I pray for all our leaders, may God help them to know what they are doing.
So what advice do you have for the citizens of this country entirely?
My own advice to them is maybe if they can allow people who have a brain to intervene. Because I have one father in a Christ. We call it this man, Reverend G.B. Bolanle Shonekan. He has an economic of this country. So if they can allow him to intervene, or maybe for our president to allow him to give him his own knowledge, maybe we can achieve something there.
So can you tell us your name once again, sir? Can you tell us your name once again, sir?
My name is S.A. Akinola Leke.
Thank you. Thank you very much, sir. Thank you. Yes, sir.
Thank you so much.
Koiki Media bringing the world closer to us. Once again, the 27th day of December 2023.
Ìyá wa, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Ẹ jọ̀ọ́, a wá láti iléeṣẹ́ Koiki Media. A fẹ́ wá fọ̀rọ̀ wá yín lẹ́nu wò nípa ikú governor wa, olóògbé Akeredolu. A gbọ́ pé wọ́n ti dolóògbé. Ẹ gbọ́ bá kí lẹ rí sí i.
Kò sí nǹkan tá a rí sí kọjá pé kọ́lọ́run kó fọ̀run kẹ́ wọn, kó tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Káwa tá wà ní Nàìjíríà ká múra láti máa gbàdúrà kí Ọlọ́run kó fàánú gba gbogbo wa.
Ọlọ́run gbọ́. Níṣẹ́ ni Aláàjì ṣe lọ́sọ pé wọ́n ò ní gbẹ́ tiẹ̀.
Torí àdúrà lọ̀rọ̀ Nàìjíríà ń fẹ́ níbi tá a dé dúró yìí.
Aláàjì o.
Ọ̀rọ̀ Nàìjíríà àdúrà ni a need.
Ògiri tí wọ́n ta búlọ́ọ̀kì tí wọ́n kó búlọ́ọ̀kì tó kó búlọ́ọ̀kì fún mi.
Àwọn kan ní wọ́n kú, àwọn kan ní wọn ò kú.
Òjò gbẹ lẹ́yìn bíbá níta búlọ́ọ̀kì
Kí lẹ rí sí i?
Gbẹlẹjẹ.
yẹn.
Kí ló dé?
A ti gbọ́ pé ó kù.
Òun ò ní gbẹ. Àwọn láńlọ́ọ̀dù ní gbẹ fúnra wọn. Wọ́n lọ́yọ̀ ọdún tó kọ́ sáàtì bó káfíńtì náà ti gbẹ látòkè bẹ́ẹ̀ ni wọ́n ti gbẹ́ kọ́tà wọn.
A ti gbọ́ pé ó kú.
Alright.
Ọwọ́ bẹ́ẹ̀ náà ló kù.
Kò sí irọ́ ńbẹ̀, ó ti kú nítorí nígbà tí kò kú
Òun ò ní gbẹ.
Kí ló lóun fẹ́?
gan-an, ayé ò sọ pé ó kú, ṣùgbọ́n ó kú ní òkìkí ẹ̀ fi kàn.
Àbẹ́rẹ́ pé olórí búburú lọ̀gbẹ́ni.
Ọ̀pọ̀ ayélujára ni gbogbo ọ̀rọ̀ ilé ayé
Ẹ̀rí Ọlọ́run ṣáà dá àwọn èèyàn lóríṣiríṣiríṣi.
Ẹni àwọn tí ò lówó lọ tó jẹ́ yàrá kọ̀ọ̀kan gan tó yẹ pé ìdí kọ́ kó tó nǹkan kò tó tiẹ̀ wọn rárá
nísìnyí. So bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣé mà.
wọ́n gbẹ́ tiẹ̀.
Koiki Media bringing the world closer to your doorstep.
Wọ́n ó nìkan ní etí.
The Southwest region, the Ondo State, the governor of Ondo State, Mr. Rotimi Akeredolu, has died this morning in Germany, today being the 27th day of December 2023. What do you say to the situation there?
It's a big sad.
Because
So we lost somebody which is very intelligent. You know, Akeredolu is a very active governor among the Southwest governor, which we know with a good knowledge. We saw his effort in Ondo State. But, well, nobody knows. The only God knows. This one is above everybody. Our own is to pray that may God help
Deputy Governor, Mr. Lucky Aiyedatiwa.
Aiyedatiwa, so that he can do well. So maybe the flag being raised up again.
What about advice for the citizens of the state and currently and the citizens of Nigeria at large?
Well, the citizen of Nigeria, my own advice is to have patience, to have patience and be prayerful, to hope that the country will still better.
What advice?
That is my own knowledge for now.
So you can tell us your name once again. Thank you, sir. You can tell us your name once again.
My name is Apostle Olutoyin Ademola, citizen of Nigeria.
Thank you, sir. So Koiki Media bringing the world closer to your doorstep live at Ogun State. Once again, the 27th day of December 2023.